Ó yá, n ó kí Àbẹ̀jẹ́, Àbẹ̀jẹ́ Ògún, Àbẹ̀jẹ́ Òjì. Ó yá, n ó kí Àbẹ̀jẹ́, Àbẹ̀jẹ́ Òpó, Àbẹ̀jẹ́ Òdì, ọmọ wọn nìbàdàn Àjàre olóhùn. Àtàndá, mo tún ti dé. Eré mi tòní ó wá dèrè lé torí tó lóge yẹn bá ti rọ́mẹ̀kùn wọn á sì fi yọra wọn. Nítorí Àbẹ̀jẹ́ Ògún mo ṣe dé. Àbẹ̀jẹ́ Ògún ni Ògún lè ní gangan ní kájọ máa fẹ́ múmúrin lágbẹ̀dẹ. Bá a bá fẹ́ múmúrin tá a fẹ́ mú mówó. Bá a bá fẹ́ múmúrin tá a fẹ́ mú mọ́lá. Bá a bá fẹ́ múmúrin tá a fẹ́ mú máa gbéga àtà ìtètè níkú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀. Ìrèní mògún ni ọmọ yéyọ ọmọ awúkọ́ gbìnrín bí erin fọmọ bọ́ ṣòkòtò fẹsẹ̀ lẹ̀ nírè. Bó o bá fẹsẹ̀ lẹ̀ nírè wọn lẹ́gùn ló ṣì ń jẹ ọmọ rọ́wọ́rọ́wọ́ rọ́wọ́ ńjọ́ alágbẹ̀dẹ ò bá rọ́wọ́ mọ́. Tọlọ́kọ́ta ládàáwọn máa rò lọ́nà oko wọn lè rìn wá jẹ́ tí mo rìn wá jẹ ní. Maria ọlọ́jọ́ bíi tòní ó mọ̀mọ́ kó ayẹyẹ orí káàdùn o. Rẹ̀mí lẹ́kún ọmọ Kàsálí atún orí ẹni tí ó sùn ṣàbíwá pẹ̀lẹ́ bí àtẹ̀gùn. Ó lọ́yàyà ó kò ní mara bẹ́rù bàbá rẹ̀ yóò sára rìn dín bí wọ́n fa bàbá rẹ̀ yóò dọ̀tọ̀tọ̀ ènìyàn gangan ni. Àbẹ̀jẹ́ o, òkú ayẹyẹ orí kádó òkú yẹ̀dùn o. Orí ọdọọdún ní láǹṣọ lógúnlógún, ọdọọdún làárọ̀ mọ́ òbí lórí àtẹ, ọdọọdún ló mọ̀ wá ló mọ̀ bẹ nínú ọ̀làmọ́lá. Ibi ara pápá báyìí là á fẹ́ kíbi kìjàkìjà là ń bẹ́ kún. Òjòjò wa níṣòwò rẹ̀ kó má lè nájà kókókó lára rẹ̀ ó má lè. Ọmọ Àdùkẹ́ o, ṣe bí ẹni bí nílà àjọ òjò ìyá rẹ̀ tiwantiwa, òjò ìyá rẹ̀ tẹwàtẹwà. Ìbàdí àrán ni ọ̀hún ẹlẹ́sẹ̀ òsùn gangan ní bọ́n bá ní ojúlóge. Èmi a sì nírọ́ ní páwọ̀ lóge bẹ́ẹ̀ ráwọ̀ rẹ̀ nílẹ̀kùn bó ṣe tutù bí omi àfòwúrọ̀ gbọ̀ngàn. Ìyá mi Àdùkẹ́ o, wọ́n ti ní ó mọ̀ tẹ̀wà rẹ̀ lọ́pọ̀ mọ́. Ọmọ ní ó rẹwà ń lọ́wọ́ rẹ̀ gangan ní délé kò pọ́n. Òdìmọ̀dé rẹ̀ sà ọmọ fènísẹ́pọ̀ wọn ò fènísẹ́pọ̀ ní bára rẹ̀ sà múnú ọmọ ọlẹ́ òkùnkùn níyàmọ̀dé lára. Àbẹ̀jẹ́ ọmọ Aládùúkẹ́ o, ṣé bí wọ́n lọmọ bàrí ọ̀la ọmọ bá dúdú etí ẹ̀ kọ̀rọ̀. Ìwọ lọmọ bẹ́wúrẹ́ bá kú àmẹ́wúrẹ́ jẹ yẹn bá gùn tán bá kú àmàgùn tán jẹ̀ka bí màlúù bá kú àgbèrú rẹ̀ gẹ̀gẹ̀gẹ̀ òdì ilé ọba. Àgbẹjọ́ náà gbèrú ẹ̀sìn nílé yèyé tó bí ọlọ́mọ. Orí Àrẹ̀sà dúdú lẹ́ẹ̀kan pupa làbúrò lè yèyé tó bí ọlọ́mọ. Aláṣẹ àtolùdarí rẹ̀ mí janta entertainment. Iléeṣẹ́ rẹ̀ ò ní jóná. Ó mọ̀mọ́ máa ṣe ipa rẹ̀ yóò sì máa kà lọ́jọ́ gbogbo. Ohun àwa gbó, ohun àtọ́, òní tẹnugbó bí ọ̀wọ̀ lágbára Ọlọ́run ọba. Ayé títí ń fẹ́ ọ, àìnífẹ́ ọmọ Ọlọ́run ò ní járe. Rẹ̀mí o, Rẹ̀mí lẹ́kún ọmọ Kàsálí ó dòpó òpómúléró mọ́jà lẹ́kọ̀ọ́ ọmọ ara wàlẹ́ ọ̀yún. Kẹ̀kẹ́ mi ta dí ìdùn aṣọ lè dìde ni. Ògbóró sọ